Ènìyàn ń tọ́lé ayé lẹ́yìn ní. Ìyá ń fọmọ rúbọ. Nzèlíye ọkọ ń fa ya rẹ̀ dájọ́. Àwẹ̀dàkùn fúnra, káyé má bàa fún ẹni wọ́jẹ́ iye yìí. Ìfúnra ló tọ́ o, nàmàdì délé bàbá. Bàbá ń sunkún, ó yẹ ká máa ríran. Nítorí ìfúnra, ṣóun lóògùn àgbà. Èyí máa dé torí ayé dógó. Ayé dógó. Ayé dógó. Ayé dógó. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ o. Àmọ́ ẹjọ́ ń bẹ lọ́rùn àròkà ò lè rí. Pásítọ̀ ṣọ́gbà, ìmáàmù ṣọ́gbà, yéyé. Àmọ́ kó tó dání lóró, padà bẹ́ra rẹ̀ wò kó bó ti rí iná. Àwẹ̀ kó tó dámú ẹyẹ lóró, kò bá sọ̀kò fúnra rẹ̀ wò kó bó ti rí iná. Ngàlámà kẹ́lí ẹ bá yẹ yí jẹ́rí, ní ìwà bàjẹ́ ló gbáyé kan ṣé má lè yé. Ẹ má fún mi ní májèlé jẹ kó tó dání lóró, kò bá padà bẹ́ra rẹ̀ wò kó bó ti rí náà.
Baby,
Yeah, darling.
mo ti drop.
Baby, ah, kò tiẹ̀ ní sùúrù díẹ̀ kí traffic lọlẹ̀ kó tó máa lọ bí iṣẹ́ náà.
No.
No.
Àjọyọ̀ àwọn tó ń bá wa ṣiṣẹ́ yẹn and láti máa ṣe leadership by example, alright? Tó bá di pé nǹkan ti ń pẹ́ débi iṣẹ́, àwọn náà take advantage pé ọ̀gá kúkú máa ń pẹ́ débi iṣẹ́. So babes, let me go, alright?
Ìṣe orí yẹn sọ.
See you.
Orí yẹn sọ. Ní sùúrù, ah baby, ó tiẹ̀ dúró tí ẹ̀ ti ready now. Yes.
Tea, I'm late already, babes.
Baby, dúró dúró tí ẹ̀ ti ready.
Oh my God, ẹ̀yin obìnrin yìí ṣá. Mo pẹ́ mo ò dúró lọ́ṣọ́gun tún sọ̀rọ̀ tí. Ah, ah, oh my goodness. Má jẹ́ kó pẹ́ dẹ̀. Ẹ kọ̀ fún mi in the next 30, 45 minutes, that'll be fine, alright? Yeah.
Baby, báwo wà ní ṣó tiẹ̀ wá rántí pé mọ́mí lálẹ́ àná?
Yes, sir. Wọ́n mú gbàgbé honestly. Màá máa pè wọ́n later.
Okay, oh, your tea.
Hello?
Ṣé Mr. Bọ́lájí mò ń bá sọ̀rọ̀?
Yeah, Bọ́lájí lẹ́ ń bá sọ̀rọ̀. Ta ló ń sọ̀rọ̀?
Yeah, inspector ni mí láti Ìdí Òro police station.
Police station. Yeah, what can I do for you?
Yeah, accident kan ṣẹlẹ̀ ní Lagos Ìbàdàn Expressway. Then a dẹ̀ wá rí phone number yín ní orí last dial call ìkan lára àwọn victim yẹn. So ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa wá identify corpse yẹn?
Okay. Tẹ́ bá fi pé mo lè help Ìdí-Òro police station, right? Màá yọjú sí yín later. Báwo?
Oh, ẹ ṣé gan, mo really appreciate it.
Baby, ta ni ẹ, ta ló pè é?
Ọlọ́pàá kan ló pè mí láti Ìdí-Òro police station. Wọ́n ní accident kan ṣẹlẹ̀. Àwọn tí wọ́n á rí níbẹ̀ tó kú, èèyàn kan nínú wọn. Nọ́mbà mi ló pè last pé kí n wá identify ẹ̀ àbí tí bá mọ ẹbí ẹ̀ rí.
Ọlọ́run mà ní jẹ́ kárí láburú. Anyway, baby, tètè kọ́kọ́ lọ bẹ̀ náà kó lọ yanjú nǹkan tó ṣẹlẹ̀. Because o lè ní o kọ́kọ́ fẹ́ débi iṣẹ́ bẹ́yẹn.
Definitely máa kọ́kọ́ débi iṣẹ́ bí mo.
No.
Wo jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́ta àtọ̀rọ̀ owó mo ṣú ọ̀pẹ́ bí mi kankan ò travel ṣùgbọ́n màá yọjú síbẹ̀ later. Alright.
Baby, ọ̀rọ̀ life là ń sọ yìí náà. Kọ́kọ́ débẹ̀ kó lọ yanjú nǹkan tó ṣẹlẹ̀.
It's alright, darling.
Ó yá jù.
Màá débẹ̀. Alright?
Thank you.
Take care of yourself. Are you okay? Are you happy now?
Yes.
Alright, darling. I'll see you. Right?
All right then.
Love you, baby. I'll see you.
Say, all right, love you too.
Yeah.
Mo ti jẹ́ kó mu tíì yẹn náà bá.
Ẹ jọ̀ọ́ ẹ wọ́n pè mí láti station yìí, wọ́n sọ fún mi pé kí wọ́n identify Èèyàn kan tó l'accident tó kú pé nọ́mbà mi ló pè last, I don't know.
Ẹ kò sí problem, Ọlọ́run ní pípẹ́ tètè dé o because wọ́n ti fẹ́ máa gbókùn yẹn lọ already.
Well, mi ò mẹ́ni náà, I'm just being a good citizen of this country ni mo ṣe wá.
You can try to identify, tẹ́ bá dẹ̀ mọ anything nípa ẹ̀dẹ̀ máa máa lọ.
Okay, that's fine.
All right.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ o.
Ẹ máa bọ̀, òkú kò tán tí identify yẹn lélẹ̀. You can just check.
Yeah.
Ṣé ẹ mọ̀ orí mi?
No, kò sí nǹkan kan. Mo rí òkú for the first time, ó shock mi ni.
Ah, okay, kò sí problem. Èyí máa ṣe báyìí, àmọ́ yóò kú ṣá, àwọn tí máa ń ròkú dáadáa náà kò ń ṣe nǹkan tó jẹ́ bàbàrà.
Ṣètò náà, gbogbo kí ni ti dàrú mọ́ mi lójú? Travel lọ Ìbàdàn, chain ọrùn ẹ̀. Wọ́n sì sẹ́yìn sọ, kí ló dé tó fi lọ́ọ̀ mi?
Uh-uh. Hey, question yẹn funny. Èmi ò mọ̀ natural love ni.
Oh, natural one.
Ṣé èèyàn máa ní reason ẹ̀yọ̀ kan báyìí tó máa fi ń love èèyàn?
Of course. Èmi ní reason tẹ́mi fi love ẹ náà.
Yeah, tell me.
Nítorí pé Ọlọ́run pa láṣẹ fún mi pé kí n love ẹ. Mo dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
Ewu ń délé tó fi kọ́ lọ́ọ̀ lọ́rùn.
Èmi dẹ̀ máa ń gbọ́rọ̀ sọ̀rọ̀ lọ́rùn.
Uh-uh.
Ìgbà tí chain ẹ̀yìn ṣá. Can't you for one day kó tiẹ̀ jọjọ́ kan kó o pé okay, this chain, ó fẹ́ kí èmi tí mo jọkọ̀ ẹ̀ kí n wọ̀ jáde, kí n náà fi chain yìí ṣe fine boy nígboro.
Baby, gbogbo nǹkan ni mo gbà, kì í ṣe ibi tí chain nǹkan. Mo ò lè share ẹ̀ pẹ̀lú anybody at all. Ṣorí chain ni bó ṣe wà. Tí ọ̀tá mi bá kú lẹ́yìn, wọ́n gbọ́dọ̀ sí mi mọ́.
Ah, kí ló important tó tún yẹn pẹ̀lú chain tá à ń sọ yìí? Ṣé bí chain yìí ni?
If only you know. Don't worry, it's a story for another day, okay?
Are you sure you don't want to tell me the story now?
Yes, not now.
Ah.
Mm-hmm.
Oh. Oh my God. Èmi náà lọ wá chain kan sọ́run mi lẹ́ni máa bọ̀ wá kàn fílẹ̀ permanently.
Baby, máa wí látọ̀ kan lọ́rùn mi báyìí.
Eh?
Mm.
I need to get some facts. I mean, kì í tán. Chain ọrùn ẹ̀ nìyẹn. Ẹ ò lọ sí Ìbàdàn lóòótọ́. Ọlọ́run máa jẹ́ kí n ya wèrè kẹ́. I have to go back to the station. Mo ní láti padà lọ sí station yẹn.
Ọ̀rọ̀ yìí ṣókun o. Ọ̀rọ̀ yìí máa ṣókun o. Ọ̀rọ̀ yìí ó ṣókun o. Ọ̀rọ̀ yìí máa ṣókun. Ó kọjá òye mi, kò yé mi rárá. Ó kọjá òye mi, kò yé mi rárá o. Yeah. Ọ̀rọ̀ yìí ṣókun o.
Ah, ẹ tún padà wá ni.
Yes, mo tún padà wá. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan ni. Ẹ jọ̀ọ́, ibo gangan l'accident yẹn ti ṣẹlẹ̀?
Pé kò sóhun kan lójú.
Lagos Ìbàdàn Expressway.
Alright, ẹ jọ̀ọ́, irú mọ́tò gangan ló ní accident?
It's a blue bus. Ah, in fact, accident yẹn terrible gan. Ó terrible gan, lóun nìkan ló mọ bó ṣe ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má ní mò ń dá yín láàmú, please. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí òkú yẹn lẹ́ẹ̀kan sí bóyá màá lè click this time around?
Ah, ah, uncle, èmi àti yín jọ lọ lẹ́ẹ̀kan. Ẹ sọ pé ẹ mọ ẹni náà. Kí ló dé tẹ ṣe fẹ́ dà mí láàmú? Ah, wọ́n ti kó gbogbo wọn lọ fún mass burial o. Yeah, wọ́n ti kó wọn lọ. Ẹ sọ pé ẹ mọ̀, ẹ mọ̀, ẹ understand. Ẹ dẹ̀ jẹ́ kó clear. I have a lot of things to do. I'm very, very sorry. I don't have, ẹ jọ̀ọ́, mo ní a lot of people láti attend to.
Wọ́n ti sin wọ́n.
Ènìyàn ń tọ́lé ayé lẹ́yìn ní.
Ẹ má gbà mí, kí ló dé tọ́ga drive wọlé báyìí láì jẹ́ pé àwọn olè ń lé wọn bọ̀ àbí wọ́n wá fàyàwọ́? Wọ́n lè drive, Ọlọ́run ló ní Kẹ́mi gan sápò lẹ́nu kété, wọ́n fẹ́ kan ẹsẹ̀ tèmi náà dànù láì jẹ́ pé fàyàwọ́ mọ́tò lẹ́wà. Ìyàwó yín wà nulẹ̀ o àti mọ́tò gan-an ṣé ìjẹ́ pé bóyá.
Kita! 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 Mo dáná. Kita! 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 Ah! Mo dáná, Kita ti kú. Kita ti kú, wọ́n fara àwọn mi. Kita! Ah! Ah! Kita! Kita! Ah! Mo dáná. Kita! Kita wà fara wọn. Kita fara wọn mi. Ilẹ̀ Kita! Ah!
Bọ́lájí, baby, kí ló ṣe é? Tó ló gbọ́ orúkọ mi látẹ̀kọ̀, backyard mo wá ni mo wá tí mo ti ń gbọ́ orúkọ mi, kí ló ṣẹlẹ̀? Baby, kí ló ṣẹlẹ̀ náà? Baby, kí ló ṣẹlẹ̀? Baby, kí ló ṣẹlẹ̀ ní station? Kí ló ṣe yẹ? Kí ló ṣe tó ń wò báyìí? Tọ́nú ló kún. Ṣé family wa ni? Ṣé yóò ti mọ̀ mọ̀? Kí ló ṣẹlẹ̀? Why do you sá fún mi? Baby, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀? Baby, baby, kí ló ṣẹlẹ̀? Ìtàn ló kù náà. Bá mi sọ̀rọ̀ náà. Baby! Baby! Baby, ṣílẹ̀kùn. Baby! Baby, ṣílẹ̀kùn náà. Baby, ṣílẹ̀kùn, kí ló ṣẹlẹ̀, ta ló kù náà? Kí ló ṣẹlẹ̀, kí ló sọ fún ẹ station? Baby! Baby! Baby, ṣílẹ̀kùn náà, ṣílẹ̀kùn. Baby! Baby! Baby, ṣílẹ̀kùn, kí ló ṣẹlẹ̀, ta ló kù náà? Kí ló ṣẹlẹ̀, kí ló sọ fún ẹ station? Baby! Baby! Baby, ṣílẹ̀kùn, kí ló ṣẹlẹ̀, ta ló kù náà? Kí ló ṣẹlẹ̀, kí ló sọ fún ẹ station? Baby! Baby! Baby, ṣílẹ̀kùn náà, ṣílẹ̀kùn.
Ọ̀rọ̀ yìí
Nígbà tí o ti decide láti má travel lọ sí Ìbàdàn mọ́, kí ló dé tí o sọ fún mi?
Baby, irú question wo nìyẹn? Mo lọ sí Ìbàdàn náà. In fact, mi ò lò tó 3 hours tí mo fi padà sínú ilé.
Oh, really?
Yes.
Mọ́tò wo ló wọ̀ lọ?
Ṣebí àwọn normal bus yẹn ni. Àwọn tó bá rí bí driver yẹn gan bó ṣe ń wa mọ́tò bí idiot ni. Láti èní lọ gan tí má ti ń travel again, má máa make sure pé mọ́tò mi ni mo gbé lọ. Ẹ̀rọ express kan tẹ̀ máa ń bà mí náà.
Ó ń wà wàkúwà.
Of course.
Ṣé kò ṣáà l'accident ṣá?
Àánú Ọlọ́run jẹ́ ọ.
Kí ni colour mọ́tò tó wọ̀?
Blue ní colour ẹ̀.
Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Àmì ẹ̀kọ́. Bólódà.
Mo fẹ́ get juice ni.
Ẹ jẹ́ kí n lọ bá ìbúwà náà.
No, I'll help myself.
You don't worry, okay?
Okay, sípò.
Ọ̀rọ̀ yìí ṣókun o, ọ̀rọ̀ yìí máa ṣókun o.
La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah. La ilaha illallah Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run àfa, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, òkú ni mò ń bá gbélé. Ìyàwó mi ti kú. Gbogbo ẹ̀ kàn ń dàrú mọ́ mi lójú ni, orí mi ò sẹ́tù. Ẹ ṣàánú mi, ẹ̀yin súnmọ́ náà jù wá lọ. Ẹ jọ̀ọ́.
Brother, ẹ ṣe sùúrù. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tán ní a gbọ́dọ̀ torí àwíjàre ká jẹ́ kí tọ̀gbẹ́ mọ́ wa lẹ́nu. Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Gbogbo ohun tẹ́ ń pọ́n tẹ́ ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, irọ́ ló wà ń bẹ̀. Ìyàwó yín ò kú o.
Ìyàwó mi ò kú.
Ẹ wò ó, ẹ tẹ́tí mi. Ìyàwó yín ò kú rárá. Ṣé rí, mo fẹ́ kẹ́ gbà pé ìyàwó yín ò kú. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé kò possible. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ Kùránì tẹ́ ẹ̀ ní mọ̀ tó pọ̀. Ẹ gbogbo wa náà la máa ń gbọ́ wípé lóòótọ́ bí òkú kan bá kú, lóòótọ́ ṣeé ṣe kó farahàn. Àmọ́ tó bá ti farahàn, tó bá ti mọ̀ pé ó kú, ó máa disappear.
Mo gbọ́ rí dáadáa.
Ṣé ìyàwó ti yín disappear?
Nǹkan tó ń yà mí lẹ́nu gangan nìyẹn. Kò disappear, fọwọ́ kàn mí, àjọsùn, àjọ ń jí, àjọ ń ṣe gbogbo nǹkan.
Ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ẹjọ́ ń sọ̀rọ̀, ẹjọ́ ń ṣe láti jọ́ tó ti níyàwó yín kú.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sá lọ.
Kò sá lọ.
Tó fi wọ̀n pé ìyàwó yín ò kú. Ṣe rí àwọn mọ̀nàfìkì, Ọlọ́run ní já ìdòlèkè fara, ó tún wá fi kún ní kódà wàlẹ̀ mọ̀nàfìkù. Ọlọ́run ní iná ọjà nọ́mọ̀ ní gbogbo ẹni tí ó bá jẹ́ mọ̀nàfìkì ló máa wọ̀ lọ. Àwọn mọ̀nàfìkì ẹ̀dá, bóyá nínú àwọn tẹ́ ṣẹ̀ tẹ́yìn ò mọ̀ pé ṣẹ̀, àbí tíyàwó yín ṣẹ̀ tí ó mọ̀ pé òun ṣẹ̀, àbáwọn tọkàn mọ́ ń dédé bínú tán máa ń lara ẹ̀dá, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ tó wà nílẹ̀ yìí.
Allah.
Ẹ fún àpẹẹrẹ, ẹ tún gbà pé lóòótọ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n gbà wípé méjì méjì lọ́lọ́run dáyàn. Àbẹ́ ẹ̀gbọ́n yẹn rí?
Mo gbọ́ rí, mo gbọ́ rí.
Tẹ́ bá ti wá gbọ́ bẹ́ẹ̀ rí, ṣé wá rí àwọn ìka ẹ̀dá ni wọ́n fẹ́ jẹ́ kẹ́ rò pé ìyàwó yín ló kú tí kì í sì ṣe ìyàwó yín. Ní tó ṣẹlẹ̀ nìyẹn, ní tó ṣẹlẹ̀ nìyẹn, wàláì tàláì, ní tó ṣẹlẹ̀ nìyẹn. So ẹ lọ fi ọkàn yín balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò sí láburú.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣe nọ́mà pẹ̀lú ìyàwó yín.
Ó ti tán.
Gbogbo ń tẹ̀dá bá ń ṣe báyàwó.
Ó ti tán. Ẹ ṣé, mo dúpẹ́ àfà.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Assalamu alaikum.
Alhamdulillah.
Ọlọ́run á ṣàlékún gbígbàdúrà fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ fọkàn yín balẹ̀.
Ó ti tán.
Ṣe dúpọ́.
Bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ fọkàn yín balẹ̀. Ó dáa o. Allah, Allah, Ọlọ́run ọba, àtògbójúlé, àtòfọkàntẹ̀, ẹ̀yin lọ́ba lánàá, ẹ̀yin lọ́ba lénìí, ẹ̀yin lọ́ba lọ́la, ẹ̀yin lọ́ba títí ayé. Ọ̀rọ̀ tí arákùnrin yìí gbé wá yìí, ó mà kọjá òye mi, nítorí mo rí ìyàwó arákùnrin yìí bí ẹni tó máa ti ṣaláìsí, àmọ́ ó rú mi lójú. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run ọba alimuamin, alimutakabir, alwajud, alikidam, Ọlọ́run, ẹ wá fi òye yé mi o, nítorí pé kò yé mi, ó kọjá òye mi. Ọlọ́run ọba, lóòótọ́ ni mi ò kírun gẹ́gẹ́ bí ẹ ṣe ní máa kí, Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni mi ò màwẹ́ gbà tó bẹ́ ṣe ní kí n máa gbà á. Mi ò yan sàká tó bẹ́ ṣe ní ká máa yàn. Àmọ́ ẹ wọlá wípé mi ò lẹ́lòmíì yàtọ̀ sí ẹ̀yin Ọlọ́run ọba lọ́kọ̀ mi, Mo fi ọlá títóbi ẹ̀yin Ọlọ́run mo fi bẹ̀ yín. Mo fi ọlá títóbi alukuran mo fi bẹ̀ yín. Mo fi ọlá anabi Muhammad sallallahu alayhi wa sallam mo fi bẹ̀ yín. Ya Rasulullah mo fi bẹ̀ yín. Mo fi ọlá alẹ́ yín tó ń jẹ́ Kaaba mo fi bẹ̀ yín. Ẹ bá mi wo ọlá ọjọ́ tí mo ṣe ohun tó dùn mẹ́yìn Ọlọ́run ọba nú. Tèmi alára ò mọ̀ pé ó dùn mẹ́yìn Ọlọ́run nú. Tẹ̀sí jẹ́rìí sí wípé ó dùn mọ́ yín nú. Ẹ wá fi òye yé mi. Aljabar, ẹ wọlá ọjọ́ tí mo ṣe ohun tí ó dùn mẹ́yìn Ọlọ́run ọba nú, tí èmi alára ò mọ̀ pé kò dùn mọ́ yín nú, tẹ́yìn sì jẹ́rìí sí pé kò dùn mọ́ yín nú. Ẹ wá fi wọ̀n mí. Alimuamin, ẹ wọlá ọjọ́ tí mo ṣe ohun tó dùn mẹ́yìn Ọlọ́run ọba nú, tí mo mọ̀ pé ó dùn mọ́ yín nú, tẹ́yìn náà jẹ́rìí sí pé ó dùn mọ́ yín nú. Ẹ fòye yé mi. Ọlọ́run ọba, ẹ má dojú àdúrà tì mí, ẹ má dojú àdúrà tì mí. Ọ̀là kún fàyàkún, ọ̀là làhàùlà wàlà kùwátà ìlà bìlà ilẹ̀ àlẹ́ ìlà.
Ọlọ́gbọ́n ayé ẹ wá gbọ́, olóyè ayé ẹ wá gbàmọ̀ràn. Kò sẹ́ni gbọ́gbọ́n ikú.
Ó lọ́kàn mi lè lọ láàárọ̀ kùtù. Kó tí lè dágbére fún mi pé òun jáde. Nọ́mbà inú mi ò tún lọ ìbáyà bí irú kí ni gbogbo ilé ìbọ́lọ́kùnrin gbà ló báyìí.
Olóyè ayé ẹ wá gbàmọ̀ràn. Kò sẹ́ni gbọ́gbọ́n ikú tí ò ní rọ̀rùn. Bákan méjì lọ̀rọ̀ ayé jẹ́.
Kíkọ́.
Rere àti bí sóhun là dálé ayé.
Kíkọ́. Kíkọ́.
Àmọ́ ohun tó bá ṣe ni wọ́n yóò jèrè.
Gbé dúró bẹ̀. Gbé kíkí ẹyẹ dúró síbẹ̀. Ṣó ti gbọ́? O fẹ́ ní ògbọ́n mo ti ṣe pé kí wọn kíkọ́ àbí òun kà mí lóhùn.
Àmọ́ mi, ẹ ti ẹ̀ sọ fún mi pé ẹ̀ ń bọ̀ kí lè bá yín sí oúnjẹ lẹ̀.
Ẹ èmi ló fẹ́ dáná fún. Ìwọ gbọ́ rí wípé òkú àti alàyè wọ́n ń jẹun ara wọn. Àbí ìwọ ló máa padà lọ sí ibi tí ibùsùn wà ní ibojì ẹ tó máa lọ máa jókòó àti èkó lọ tí òkú jẹ. Ṣó ti èmi kọ́ ló máa fún lóúnjẹ òkú ọ̀run? Ó yá bọ́ta nílé yìí. Ìṣẹ́jú 10 péré ni mo fún ẹ o. Gbogbo tó bá mọ̀ pé important kókó.
Mọ́mì, èmi ò kí ṣe òkú o, alààyè ni mí.
Mo ní kó kẹ́rẹ́ kó jáde nílé yìí.
Mọ́mì.
Ìsìnkú ọ̀run, ìsìnkú ọ̀run bọ̀jì ló gbé o. Bọ̀jì ní òkú gbé, ọ̀ lè bọ́ ọmọ mi gbé inú ilé àlàyé lọ́mọ tèmi, ọmọ tèmi ò kì í ṣòkú. Kí tó bọ́tà ilé ọmọ mi òkú burúkú àkúdàáyà. Bọ́tà òkú. Òkú jàtijàti, abẹ́wò gbà mí ni. Wọ́n ní kò sí mọ̀, wọ́n ní kò sí rẹpọ̀ kankan láàrin òkùnkùn àtìmọ́lẹ̀. Adẹ sọ tí tí tí. Wo.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé o mọ òwe tí àwọn Yorùbá máa ń pa wípé kò sí bí ọmọ kékeré ṣe lè ní àsọ tó kò lè ná àkísà bí àgbà, kí wọ́n fi gbogbo ilé ayé yìí kan fi sí boutique fún kan jù síbẹ̀, kò lè ever ní àkísà bí àgbàlagbà? Because nǹkan tí mọ́mí sọ yẹn, èmi rí òótọ́ ọ̀rọ̀ nú ẹ̀ o. Ó lè jẹ́ pé ó kú níyàwó ẹ̀ lóòótọ́.
Ṣé wàá òkè ṣá?
Of course, I'm good.
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yẹn? Báwo ni wọ́n náà ṣe ń ronú báyìí pé òkú níyàwó mi? Àwọn ọmọdé wọ́n ẹ̀ o.
Pé
Mo wọ́n ẹ̀ pé kó má ṣe hairstyle yìí, irun tó gbé sórí tó dàbí irun wèrè yóò ti ń affect brain ẹ̀, kó máa ronú bí wèrè. I told you.
Because ìyá àgbàlagbà ni wọ́n rí nǹkan táwa ò rí. Ok, kí ni mọ́mí fẹ́ gé inú kan parú rọ́bẹ̀ yẹn?
Aha, nǹkan tó fẹ́ gbà pọ̀, màá sọ̀kan nù ẹ̀ fún ẹ.
Kí ni wọ́n ẹ̀ mọ̀ gbọ́?
Bó ṣe wà yẹn, ó lè jẹ́ torí pé ìyàwó mi ò tí ì lóyún lọ́sẹ̀ máa mọ̀ wá frustrated, so tó bá lókun ni màá lè jáde, wọ́n á bá mi gbé mi ìwà wọn ti gbà yẹn wọ́n lọ́wọ́ ọba ló ń ṣọmọ.
Okele. Bọ́tà. Fóònù ẹ̀ ńkọ́?
Fóònù mi wà lólé mà.
Ẹ bá mi wá mu wá. Dá mi lóhùn.
Fóònù mà. Sí ò sí mà o.
Kí ló fi store nọ́mbà ọkọ mi?
Sẹ́rí àtìgbà tí mo ti ra fóònù yìí tí n bá store nọ́mbà èèyàn, ó máa ń ṣèǹjẹ orúkọ fún rẹ̀. Mo kàn fi ọ̀gá mi ni mo fi store ẹ̀, èmi ò wá mọ nǹkan tó ṣèǹjẹ sí.
So wá change sí useless man.
Èmi kọ́ ni fóònù ló ṣe store ẹ̀ fún rẹ̀.
Wo àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀.
Wọ́n ti gbà yẹn pọ́nà.
Mọ́mí ẹ̀, ìyá tó yẹ pé ìyá dáadáa tó tó.
Hello baby.
Hello, stupid gate man.
Òkèlè kan ló ń sọ̀rọ̀, baby, èmi ni.
Ah, kí tó wọ́n sọ?
Wo, fi anything tó bá ń ṣe fílẹ̀ kó máa bọ̀ nísìn. Mi ò mọ nǹkan tó ń ṣe mọ́ mi o. Mọ́mí kan ṣe bí yàn ti ẹ̀jẹ̀ títa sí lọ́pọlọ ni.
Ẹ́.
Mọ́mí ò láwọn ńlá nǹkan mọ́ mi lórí ìjọ torí Ọlọ́run, ọkọ mi tètè máa bọ̀ nísìn sìn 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 sìn. Anything tó bá ń ṣe fílẹ̀.
Mọ́mì mi, wèrè báwo?
Ah,
Ah, mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí, mo ń bọ̀ right away, mo ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ok. Wo, ìwọ ń tiẹ̀. Mi tẹ̀ tí lè fi fóònù ilẹ̀.
Wọ́n ti gbára mi jáde mọ́ mi yìí.
Bọ́ ìyàwó wọ́n yàwó ẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Àbí bọ̀bọ̀ èkó ló yà wèrè fúnra ẹ̀? Ó ẹ dúró kájọ lọ́nà o.
Ọ̀rọ̀ yìí ṣókun o, ọ̀rọ̀ yìí máa ṣókun.
Mami.
Àmúdámilójú pé kò sóhun kan tó
Mami.
Ọkọ mi, gbà ọ lọ sí.
ṣókun lójú elédùn tó máa rí.
Mo ṣe wọlé ni, kí ló ṣe?
Ó tún padà wá. Ó tún padà wá sínú ilé yìí. Mo ní kó kúrò nínú ilé yìí. Mo pa láṣẹ fẹ́ torí pé ọmọ aláṣẹ ni èmi ṣe. Mo ní kó pa èyí dá kúrò lẹ́yìn ọmọ mi sẹ́. Ìsìnkú ọ̀run àti àlàyé òjò ní kókó papọ̀. Mo ní kó lọ sínú ibojì kó lọ máa jẹ ọkọ àtẹkọ̀lọ níbi tá ìyẹ́ wà.
Mami, ìyàwó mi ò kì í ṣe òkú, mo ti sọ fún yín. Kí tó kì í ṣòkú. Ah!
Baby, nǹkan tí mò ń sọ nìyẹn, bóyá ń ṣe látàárọ̀ nìyẹn, torí mo ṣe wá pè é.
Dúró, ṣọ̀rọ̀ pé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni. Mi mọ̀ tí mò ń sọ. Mo pa láṣẹ fún ẹ torí wípé asọ́ nípa tèmi pé ọmọ aláṣẹ ni èmi ṣe.
Mami, ẹ ní sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ṣé ti gbọ́? Mo ti gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù màmí. Ẹ jókòó.
Kó máa lọ ni o.
Ó máa lọ, ó máa lọ. Ó máa lọ màmí, ẹ jókòó, ó máa lọ sẹ́ẹ̀. Ẹ wọnú lè lọ.
Irọ́, ó máa kókó lọ pátápátá.
Àní kẹ́ ní ẹ farabalẹ̀, ṣé mi mò ní kẹ́ farabalẹ̀, ẹ wọnú lè lọ. Ẹ wọnú lè lọ.
Ṣó ti lọ?
Ó ti lọ, ẹ má wọrí, ó ti lọ. Ó ti lọ.
Bọ́lájí.
Mo ń bọ̀.
Ṣó ti lọ?
Ó ti lọ, ẹ má wọrí, mo ń bọ̀.
Ẹ má bínú wa.
Kí ni reason tó fi store number ọkọ mi pẹ̀lú useless man?
Ẹ mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé fóònù yẹn ló ṣe ń jẹ o. Tí ẹ mọ̀ pé tí ẹ bá tẹ fóònù gbà mí, ẹ lè fẹ́ kọ me and you kí ó máa lọ kọ ẹ kó máa lọ kọ designer yìí wá tètè gẹ̀ẹ́tì ẹ̀ ní orúkọ tó kọ mọ́.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, mo fẹ́ mọ reason ìdí yẹn gangan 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 tó fi store number mi, number ọkọ mi as useless man.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé sẹ́rí àwọn ọ̀gá tí wọ́n bá ti dé, tí wọ́n bá ti tẹ ọ̀nà báyìí, tèmi bá ti sílẹ̀kùn fún wọn, wọ́n lè gbé gbajú fún yàn àbí kán máa nà yàn. Béèyàn bá tún sí géètì náà, wọ́n lè nà yàn. Wọ́n á ò gbà èwo nínà nínà báyìí lórí pé kéèyàn gbaṣẹ́ láì jẹ́ bóyá olúwẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ àbáṣà. Nǹkan tó jẹ́ kémi kọ useless boss gan ni mo fẹ́ kọ. Ìkíní yẹn ló change sí useless man fún rẹ̀.
Sí nọ́mbà ọkọ tèmi. Ṣé bó ti di ẹrù ẹ? Èyí ló ń lọ ìlú yín. Ṣorí bó ṣe ń finú lé ní mi lára ni màá ṣe fi ta ìyín ẹ lára.
Ẹ lè change ẹ padà, ẹ delete ẹ kẹtùn bá ẹ store fúnra yín.
So lójú ara ẹ, o rò pé màá fún ẹ ní fóònù padà.
Ẹ ìgbà tẹ́lẹ̀ ní fún mi ní fóònù ẹ fúnra yín náà lẹ́ni lọ di ẹrù tí n bá wà lọ ní ìṣẹ́jọ àwọn fámìlì mi báwo náà ti fẹ́ trace mi.
Ṣé wọ́n ní mọ̀lẹ́bí ni? Èmi kan tẹ̀ fẹ́ kọ́ mọ ibi tó máa wà rárá.
Láìsí dẹ́sàtì ẹ gbà mí kẹ́.
Useless idiot.
Ẹ má bínú mọ́.
Ọlọ́run jẹ́ kí n ṣe bí o. Ọmọ ọlọ́mọ, kí ni mo fẹ́ sọ fáwọn òbí ẹ̀? Ọlọ́run, kádàrá burúkú wo ni kì í tọ́ yán yìí? Báwo lọmọ mi ṣe fẹ́ kí ló kí báwo lọmọ mi ṣe fẹ́ fi ò báyìí? Mo máa dáràn o.
Ẹ má sunkún mọ́.
Mo gbé o. Ọlọ́run.
Ọlọ́run akókó fún ọ̀hún káàtì kí n tọ́.
Mo dáràn. Mo gbé o.
Ẹ má sunkún mọ́, ẹjọ́ tó yọ lọ, ẹ má sunkún mọ́.
Tèmi ti bá mi. Tèmi ti bá mi o. Tèmi ti bá mi bá.
Mami, mo ṣe lára yẹn nìyẹn o. Ẹ mọ lady tó máa ń wá bá yín ṣeré yẹn. Òun ló ń bẹ̀yìn tóun náà sunkún, lady tó máa ń wá sọ́dọ̀ yín yẹn. Ẹ ní ọ̀rẹ́ yín, ọmọ ẹ.
Ọmọ ọ̀rẹ́ mi.
Ẹ tó máa wá bá yín ṣeré tẹ́jọ́ máa ń wà yẹn. Òun ló ń bẹ̀yìn tó ń sunkún tẹ̀yìn náà ń sunkún. Ṣé kò tó wá sí wàhálà tí wàá ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀jọ̀ lọ ìlànà wàhálà burúkú wo
Lélẹ̀ ẹrù alẹ́ yìí dẹ̀ máa ń bá yàn Ràdékẹ́ o, àmọ́ kò dẹ̀ wá máa wo ó mì pé ikán ló wọn Ọlọ́run láti jẹrin yẹn, àmì ara ń sọ mí torí pé ṣe ni mo kàn lóríṣiríṣi ìṣípayá ìṣípayá bí ikú bí ikú ni mò ń rí sọmọ kì í tán yẹn. Ó wà lákìyèsí ká ló lákìyèsí ni wàá rí pé látànà báyìí mi ì jẹ nǹkan kan nínú ilé yìí.
Mi ò mọ̀, mi ò notice kẹ́ ń gbà wẹ̀ ẹ. Mummy, kí la máa wá ṣe ń sìn báyìí?
Èmi tún sọ wá mi sáré àtàdúrà látànà ẹ. Ọlọ́run má jẹ́ ìṣòro burúkú. Ẹ ò mọ nǹkan tí màá ṣe báyẹn sí. Ò jẹ́ kí n lọ pe ẹ̀gbọ́n yẹn, máa sọ fún un pé nǹkan báyìí báyìí ńlá tó lá tèmi náà dẹ̀ ti rí fìrìfìrì ìṣèpáyẹ̀ kọ́ méjì náà join mi nínú àwẹ̀ àtàdúrà.
Mummy, ẹni nìyí ti kú, ẹ̀dẹ̀ mọ̀pálá mi máa ń ṣe, àánú ti kú already.
A ṣe lè fàdúrà jagun, a ṣe lè fàdúrà jagun, a ṣe lè fàdúrà jagun. Rádékẹ́, má ti jà fọkàn sí jẹ́ lọ pé.
Kí la máa
Ọ̀rọ̀ yìí ṣókun o, ọ̀rọ̀ yìí.
Báàbúrò ẹ ṣe lálàá yẹn nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ pé pásítọ̀ pé káwọn náà tún bá mi fi àdúrà àti ẹ̀mí ṣèwádìí. Pásítọ̀ confirm ẹ̀ fún mi pé láìsí àní-àní, òkú ni kì í tán.
Mo dáràn. Òkú ni kì í tán.
Bẹ́ẹ̀ ni. Dúró, Bọ́lájí, ṣé ìwọ tiẹ̀ ìwọ rápẹrẹ kankan ò kó fìrífìrí kankan, àbí ìfẹ́ ló bù ẹ́ lójú débi pé kò jẹ́ kó ṣàkíyèsí pé bóyá o kó fìrí àbí nǹkan kan? Anyway, wọ́n wá ṣàlàyé délẹ̀ fún mi o. Wọ́n ní àfi ká ṣe nídìí o. Wọ́n nítorí tá a bá ṣe nídìí, wọ́n ló máa ba nǹkan tó dáa, tó pọ̀, tó dùn, wọ́n ló máa bàjẹ́ o, tí ò dẹ̀ ní látúnṣe láéláé.
Ṣì nídìí?
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe fẹ́ ṣì nídìí?
Ènìyàn ń tọ́lé ayé lẹ́yìn ní. Ayé ń dògbò. Ayé ń dògbò. Ayé ń dògbò. Ayé ń dògbò. Ngakiye máa nà sí ẹ̀ka máa. Ayé ń dògbò.
Ṣé bí àlá ni?
Àlá ni, ṣùgbọ́n bí wọ́n ṣe lábúrò mi là wà detailed gan. Wọ́n ní wọ́n sin òkú ẹ̀, kódà wọ́n ṣe pàtí rẹpẹtẹ bí ìgbà tó ń ṣòkú àgbàlagbà ni.
Subhanallah, subhanallah, subhanallah. Ọ̀dà kò burú. Ṣe rí, mo fẹ́ kẹ́yìn gbà wípé àlá náà ni. Ẹ dé àkọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé màmá yín jẹ́ kẹ́ mọ̀ pé àlá ni àbúrò yín àbíta nínú lálàá.
Àbúrò mi náà ni.
Wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé àlá ni. Àlá náà ni. Bí mo ṣe sọ, ẹ má gbàgbé o, ìyàwó yín ò kú o. Ẹ dẹ̀ má bá ẹ̀dá alààyè sọ pé ìyàwó yín kú. Ẹ dẹ̀ má gba ẹ̀dá alààyè láàyè láti jẹ́ kó sọ fún yín wípé ìyàwó yín kú. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tó tiẹ̀ délẹ̀ yìí. Mo sọ fún yín pé mo fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ for 31 days, ọjọ́ 31. Mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ó dá mi lójú kó tó di pé a máa parí àwẹ̀ yìí, àfihàn lọ́lọ́wọ́n bá àfọ̀nàmọ́ àmín.
Àmín. Ẹ ṣe ní tẹ́yìn fi ń jáfa tèmi ò fa rárá nìyẹn. Ẹ irú àwẹ̀ yẹn mi ò lè gba medically ní o, mo ní ọ̀sà mi ò gbọ́ anything from 8 a.m. mo gbọ́dọ̀ jẹun.
Ọlọ́run lọ́ba lékè, ọba ọlá, òun lolùwòsàn. Èyí tí ò dá nínú omi ara wa, èyí tí ò dá nínú iṣan ara wa, nínú ẹ̀jẹ̀ ara wa, Ọlọ́run bá wa fọ̀ kúrò. Yóò bá wa mú kúrò. Àmọ́ tó ẹ̀yin nu Ọlọ́run nu. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mọ nọ́mbà lẹ́yìn, because tí àwẹ̀ bá fẹ́ dé báyìí náà ni ó máa ń di pé ká máa ń rántí pé a ní ọ̀sà ọ̀pọ̀lọpọ̀ wa. Àmọ́ bí ò bá sáwẹ̀ nígboro, ọtí líle táwọn èèbó máa ń ṣe bí NSC, bí nǹkan nǹkan yẹn, ẹlòmíì lè parí odindi ìgò 2.
Astagfirullah, astagfirullah, èmi ní ọ̀sà confam.
Àwòsùnbìlà, Ọlọ́run bá kó yà wá yéṣu. Astagfirullah, Ọlọ́run á gbàdúrà.
Ọlọ́run á túbọ̀ jẹ́ kádùrá yín gbà lórí mi o. Ẹ ṣeun.
Ẹ má tún wá gbàgbé o, Ṣé wàá rọ́rọ̀ tó délẹ̀ yìí? Ó gbọ́gbọ́n o. Ọlọ́run wà fún yín ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti làákàyè tẹ́ fi bá àwọn ẹbí lò, nítorí kò tún wá níwọ̀n mí kí ẹ tara ọ̀rọ̀ yìí kẹ́ tún ṣẹ̀ sí àwọn òbí yín. Òbí ẹni lọ́lọ́run èèyàn. Ṣẹ̀mọ̀pẹ́ ní màmá yín wọ́n ń tẹpẹlẹ mọ́ òkú ni òkú ni. Èmi náà dẹ̀ mo sọ fún yín pé kẹ́ má gbà pẹ̀lú wọn, àmọ́ ẹ fi sùúrù ṣe ni o. Ṣẹ̀dígbọ́.
Ntẹ́yìn ṣe ń jáfa àtẹ̀mí kọ̀ wá lásán nìyẹn. Èmi ò lè gbà wẹ̀ mo ní ọ̀sà. Mi ì bá jọ yín.
Èmi náà tiẹ̀
Ọ̀sà mi chronic gan ni o. Gan.
ọ̀dà.
Mi ò lè gbà wẹ̀ di 12 pàápàá.
Ọlọ́run á gbàkóso, Ọlọ́run á gbàkóso.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Ṣẹ̀dígbọ́, ẹ̀yin ò nídìí láti bá mi gbà, ẹ jẹ́ kémi gbà tọkàntọkàn.
Aha. Aha.
Ṣẹ̀dígbọ́, àní tara òbí kọsẹ̀ o.
Very good. Àmín, àmín, àmín. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ ní ló kó èèyàn lọ rárá.
Àmín, àmín, àmín. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé.
Ẹ ṣé sà.
Bọ́lájí! Bọ́lájí!
Mọ́mì, ah.
Bọ́tà bọ́bọ̀ dásí mi.
Ẹ rà wọ̀.
Kì í tọ́ da. Má kí mi fi kíkílẹ̀ kì í tọ́ kọ́ kì í tọ́ da.
Ẹ ti jáde, ẹ ti jáde.
Kì í tọ́ jáde.
Kí ló ṣẹlẹ̀?
Wo mi ní jáde nínú ilé yìí. Níbí ni mo máa jókòó sí tó fi máa dé bá mi. Á dé bá wa tọ́jú mi gòkè lọ, ó máa kó gbẹrù ẹ̀ jáde kúrò nínú ilé yìí.
Kí ló dé mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Ọmọ ilé pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ọmọ tó gbèsè tó jẹ́ pé òkú ni tí mò ń sọ fún ẹ tí etí inú ẹ̀dùn tó tún pọ̀ tó fi lóòfẹ́ ọ̀fẹ́ fi títa gbọ́rọ̀. Mo sọ pé òkú lọ́wọ́ yẹn, ó sọ pé rárá.
Mọ́mì, ìyàwó mi ò kí ń ṣe òkú. Kí tán kì í ṣe òkú.
Bẹ́ẹ̀ sọ jáde, don't tell me what is on. Ṣé mi mọ̀ ọkọ tí mo sọ ni? Mi mọ̀ ọkọ tí mo sọ àbí? Mo ń ṣarán, máa lọ ojú mi sílẹ̀, máa jẹ́ kí tàlùbọ̀ yìí wọ̀. Ṣé wọn ló bí mi ní àbí mi ni mo bí ẹ? Mo lọ́kùnrin kì í tán.
Mọ́mì, ìyàwó mi ò kí ń ṣe òkú.
Oh my goodness.
Ìyàwó mi ò kí ń ṣe òkú. Ẹ gbà bí mo ṣe sọ fún yẹn.
Mo tún fẹ́ pé òkú léèyàn.
Oh.
Sọ́rí gbogbo ibi tí mo ti dé pátápátá báyìí ni wọ́n ti confirm ẹ̀ fún mi. Má.
Àfa over confirm ẹ pé ìyàwó mi tó wà nílé mi ò kí ń ṣe òkú. Yes! Ó jẹ́ kó yé mi pé àwọn ẹni bí ṣe ó possible kí wọ́n gbé àwọ̀ ẹ̀wọ̀ fún ẹlòmíì. My wife is not dead.
Àfa Adétúnjì.
Yes. Àfa kan náà tẹ̀ mọ̀ tẹ́ mú mi mọ̀.
Báwo ni, báwo ni, yeah. Báwo ló ti lò gbèsè ayé ẹ̀ sí? Báwo ni, yeah.
Níbo ni olórí burúkú ààrẹ wà? Kí n káàbọ̀ olórí burúkú àbí kí ló ti ń pè ẹ́? Bọ́tà sí bíbá ìkó wá bá mi o! Bọ́tà sí bíbá ìwá bá mi! Á ṣó ló ya wèrè ni? Á kí ló fa gbogbo rubbish? Mummy! Á ọmọ àbọ̀!
Ẹ wo ládùúgbò?
Ah, ẹ má sọ fún mi pé kí ṣé mo wà alright. Ẹ jẹ́ kí n bá yín lé ọmọ ẹ ń bọ̀ kú gbé látọjọ́ ẹ̀dẹ̀ wà comfortable, kò dé sí kankan tó ṣe yín. Ẹ jẹ́ kí n bá yín lé ọmọ yìí jáde.
Will you just shut up?
Ah, don't tell me to shut up o.
Shut up or keep quiet, máa fọ́ etí ẹ.
Ah, láíláí ẹ fi kí n lé ọmọ yìí jáde kí n tó kúrò bíbá ilé ni.
Ṣé orí ẹ pé ṣá? Ṣé o ní aláìsí pẹ̀lú ilé mi ló wà?
Ẹ má worry, kò má tá ilé ẹ̀gbọ́n mi mo wà yìí.
Mọ́mì, kí ni gbogbo eléyìí tẹ́ gbà láàyè yìí? Kí ni gbogbo nonsense yìí?
Ẹ ṣé bí mo bá ẹ sọ ọkọ̀ ògbọ̀n ọmọ ìyá ẹ ni ọmọ bàbá ẹ ní ẹhẹ́ kó wá bẹ́ẹ̀ fà á kó mẹ́ fà á òun ló tó ẹ mú bá fà á.
Ah, mo ní kó jáde òkì gbà.
Máa fọ́ etí ẹ.
Ah, mo ní gbà. Àwọn wọ́n ti yà wọlé máa pa lẹ́yìn wọ́n tún kú.
Ilé ìyá alájà ẹ̀ níbí báyìí. Ṣé ilé ìyá alájà ẹ̀ níbí ni?
Ìyá tèmi, ìyá mi ló mú yẹn.
Ẹ má bínú mọ́mì, ẹ má bínú.
Bọ́lájí.
Bàbá ńlá wa bá ẹ̀ ni mo fẹ́ bú.
Wọ́n máa pa ọmọ yìí.
Bàbá ńlá bàbá tó bí ẹ lọ́mọ àbí.
Mi ò fẹ́ mọ̀, mọ́mì, get out of this place.
Ẹ ọmọ yìí máa kọ́kọ́ bàtà náà, kọ́kọ́ bàtà náà mi.
Kìtàn. Kìtàn. Kìtàn, why now? You don't need all this. O ní láti sunkún. Baby, now, baby, jọ̀ọ́ torí Ọlọ́run, please, I beg you.
Bíbí kí ni mo ṣe fẹ́ ọmọ mi àti ẹ̀fọ́ àbúrò ẹ̀? Ṣé kí pé mo ti ń bímọ náà yìí ń ṣe mí báyìí?
No, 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 má get it wrong. Ọ̀rọ̀ ọmọ kọ́, wọ́n fi ọ̀rọ̀ òkú òṣòkú bojú kó máa fi ọba ìjà lórí ọ̀rọ̀ ọmọ náà. No, àlá tó ńlá òun ló ń fún wọn ní issues. Mo dẹ̀ ti ṣàlàyé fún wọn, àlágọ̀, alágọ̀, o kì í ṣòkú náà. Báwo ló ṣe máa jókòó? Ìwọ kọ́ ni mo dìmú yìí ni, ìwọ kọ́ ni mo bá gbélé ni. So fọkùn ẹ balẹ̀, o kì í ṣòkú. Èmi lọkọ ẹ, èmi ló fẹ́, alright? And èmi ò ní any problem pẹ̀lú ẹ. Fún wọn lẹ̀ títí wọn yẹn, I will handle it. Eh? Ma handle it, jọ̀ọ́ torí Ọlọ́run, baby, please. Stop crying, I beg you in the name of God. Jọ̀ọ́, please, baby. Eh? I'm here. Gbogbo nǹkan tó bá ṣe ẹ́, gbogbo nǹkan tó bá fẹ́, I'm with you, okay? Yeah? Please, I beg you. Ó ti tó ṣùgbọ́n. Baby, you want me to get you something? A drink? You wanna go shopping? Are you sure?
Okay.
It's all right, darling. Come on.
Ló wà bẹ́ẹ̀? Tí wọ́n bá ń jẹun lọ.
Òkèlè sílẹ̀kùn jáde.
Tí wọ́n bá ń jẹun lọ́wọ́ náà ni wọ́n máa dàrá láàmú. Ah, mọ́mì, ẹ pẹ̀lẹ́, ẹ tún padà wá ní mà.
No.
Kí Olúwa kí ó wà pẹ̀lú yín.
Ẹ pẹ̀lẹ́.
Òkú jàtìjàtì tó wà nílé yẹn nǹkan.
Òkú láì ṣe mọ́ṣúárì làwà, kò sókù ń bí mà.
Ìyàwó ọ̀gá nǹkan.
Ẹ àwọn ọmọ wọn wà nulẹ̀.
Wọ́n ẹ wo olùṣọ́, ẹ tẹ̀lé mi lẹ́yìn sí títà rẹ.
Kò sókù nulẹ̀. Ah, mọ́mì, ẹ mọ̀ gà mí, òkú tó wà nulẹ̀ wọ́n sì níyàwó ọ̀gá. Ẹ kí ló táwọn ọmọ mi ṣe báyìí? Ó tẹ̀jẹ́ tó lu ẹ̀ ń jẹun lọ́wọ́, wọ́n sì ní òkú láì jẹ́ pé mọ́ṣúárì ẹ níyàwó ọ̀gá ẹ̀ sì ní òkú. Ṣé wọ́n jókòó ni? Ẹ máa wọ àwọn pa ìmọ̀ bí tó ti rí àwọn pásítọ̀ lè wọ́n ti wọlé. Mo fura sáwọn pásítọ̀ yìí o, eléyìí pupa wọn yóò mọ̀ sí wáyà, ìkejì á máa gba iPhone tó ń card Gmail, orí Gmail ló ń ti ń sásẹ̀ǹtì ẹ̀. Ó tiẹ̀ jẹ́ èèyàn ń jẹun lọ́wọ́ náà wá sí mi lówó oúnjẹ lórí wá sí olúwẹ̀ lówó oúnjẹ lórí ọ̀rọ̀ tí ò.
Bọ́tà o, bọ́tà kò sọ̀kalẹ̀ sí bí àkúdàáyà kì í tó òkú tó fẹ́ máa bá láyè gbẹ́lẹ́. Bọ́tà, ilẹ̀ ti mọ́ báyìí lẹ́yìn lẹ́yìn ló máa bọ́tà nínú ilé yìí. Tó o bá kọ̀ tó lò lọ lẹ́rọ̀ wá jáde pẹ̀lú túláàsì ṣọ́ọ̀tì gbọ́. Bọ́tà kó a máa bógun ọ̀run fà á. Bọ́tà sọ̀kalẹ̀ síbí bọ́tà bọ́ mo rò pọ̀ ní dáhùn ni kọjá síbí bọ́bí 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 ọlọ́run àlejò wọ́n wá ẹ.
Bàbá.
Bàbá ní wákàtí o.
Èrè ọwọ́ rẹ̀ ga, jẹ́ gbogbo ayé lè mọ̀ o.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ Ẹsẹ̀ rí mi kẹsẹ̀ dárìmọ̀ dárìmọ̀
iná wa níṣẹ́ lásán láyé mi gbé ogun wákàtí náà sẹ́rí Mẹ́ka jẹ́rìmọ̀ kò sọ̀rọ̀ mi.
Wákàtí náà jẹ́ Lábẹ́ agbára mímọ́ Jésù, Jehovah, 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 Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọba àlàyé, ọba tó pọ̀ nípa àti agbára.
Kábíyèsí.
Eli bàbá sí tatatatatatatata. Ọba tó fi mọ́lẹ̀ búra bí aṣọ. Ọba tó jẹ́ mi ni má ṣe bẹ̀rù. Ìwọ lọ sọ nínú ìwé mímọ́ wípé àyàfi ọ̀pọ̀ àwọn àlejò. Bẹ́ẹ̀ni. Ló fi bẹ̀rù wojú sálájẹ kò ní. Oh yes. Gbogbo àlejò kálejò tó wà nínú ara yìí ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní jáde. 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 Ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní jáde. Kó bẹ̀rẹ̀ sí ní jáde. Ìwà àlejò kálejò tó wà nínú lẹ́yìn. Kó wá paláṣẹ. Kó wá paláṣẹ. Kó bẹ̀rẹ̀ sí ní jáde. Kó bẹ̀rẹ̀ sí ní jáde. Ní orúkọ.
Ọ̀rọ̀ yìí máa ṣókun o. Ọ̀rọ̀ yìí ó ṣókun o. Ọ̀rọ̀ yìí máa ṣókun. Ó kọjá òye mi.
Kìtàn. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó sùn? Baby, kí ló ṣẹlẹ̀? Ṣé kò ń ṣe ọ̀rọ̀ mọ́mì lóró? Oh my God. Baby, you know what I'm gonna do? Máa fún mọ́mì lówó again. Màá ní kó máa lọ. But this time around, màá make sure pé wọ́n lọ. Kò ń ṣe ìgbà tí mo fún wọn lówó tọkọ̀ tí wọ́n lọ yẹn. Èmi ni mo ní gate man mi. Màá ní kí gate man mi má ever ṣílẹ̀kùn fún mọ́mì mi mọ́. Mi ì fẹ́ rí wọn nínú ilé mi mọ́. And I mean it.
Baby, baby, tó torí Ọlọ́run, má tún lé wọn síta torí tèmi.
Don't worry. Ah.
Baby, mo ò fẹ́ wàhálà, mo ò fẹ́ wàhálà.
Baby, má worry. I know what to do. Just to alone. Just relax. All right? Just sleep. Please. Go, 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 go. Come on.
Don't worry, I promise you I'll take care of everything. I swear. I'll take care of everything, please. Ẹ gbà, màmí.
Owó kí lélẹ́yìí?
Ẹ tiẹ̀ kọ́kọ́ gbà náà, àṣeyàn máa ń kọ owó ni.
Ẹ̀yin kíkọ oúnjẹ ọmọ ni.
Ẹ gbà, tẹ bá ti délé, 50,000 ló wà ń bẹ̀.
Olóríire.
Tẹ bá ti délé, màá send yìí mọ́ sí àkáǹtì yín.
Bọ́lájí. Ìtumọ̀?
Ìtumọ̀ ẹ̀ ni pé kẹ́ fi gbé káàbù lọ sílé, màá dẹ̀ tún send owó sí yín sí.
Òun lé mi nínú ilé ẹ̀. Ṣọmọ máa ń lé ìyá ẹ̀ kúrò nínú ilé ẹ̀ ni? Òun lé mi nínú ilé ẹ̀.
Ẹ wo, màmí, ẹ máa lọlé. Àtìgbà tẹ́ ti dénú ilé mi ni wàhálà ti wọ fámìlì mi. Ah, kí ló dé? Ẹ máa lọ.
Ó ti yé mi. Nítorí ọmọ òkú tó gbé sínú ilé yẹn àbí? Òun ló ń tẹ̀ wípé kò lè yẹ ẹ kúrò nínú ilé, kó lè fi ẹ́ gún oríṣiríṣi ọṣẹ tó wù. Irọ́ ló dẹ̀ pa. Ibí ni mo máa wà. Ẹnì kọ́kọ́ lè lé mi nílé ọmọ mi o. Sọ́ọ́ni gbogbo ẹ̀kọ́ tó ń kọ́ ẹ sí mi yẹn ò fọ́ ló mú o. Ìjọ́ kejì torí mi níbi kankan tí mo fẹ́ lọ gbọ́wọ́ ẹ̀ lọ́ọ̀ mi.
Mọ́mí, Ọlọ́run, ẹ máa lọ. Wàláì wàláì, ẹ máa lọ. Ah, ẹ máa lọ. Kí ló dé? Mo ti sọ fún yín times without number, ìyàwó mi ò kí ń ṣe òkú. Bẹ́ẹ̀ ṣe jẹ́ àlàyé níyàwó mi jálàyè. Ah, ẹ wò ó, mo ń jáde lọ, tí bá padà dé, tí bá bá inú ilé yìí. Á le gan o.
Bọ́lájí, èmi ló ná ọwọ́ sí ní imú.
Ẹ má bínú, ẹ má bínú, mo ti ká ọwọ́ mi wò, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín, tí bá padà á bìbà wá bá yín. Ah, ẹ má jẹ́ kí n tara yín ṣe lọ́hùn o. Á le gan, ẹ rí púpọ̀ ojú mi o. Ẹ rí púpọ̀ ojú mi bí mo ṣe sọ yẹn. Ah, ẹ rí púpọ̀ ojú mi. Nǹkan tó pè mí ni kẹ́ máa lọ.
Ó ti yé mi. Bọ́lájí ń lé nínú ilé ẹ̀ lé nítorí ìyàwó ẹ̀ kó lè fi ráyè ṣe oríṣiríṣi fún. Kò sí problem.
Yes sir. Ah, mọ́mí yìí mà ní ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí mà.
Mọ́mì tiẹ̀ ni mo rò bí. Ṣé mo mọ nǹkan tí mo sọ ni?
Ẹ jọ sà, ẹ ṣe mọ̀ pé ẹ nǹkan tẹ́ ń sọ yìí, ẹ ronú sí dáadáa, torí àwọn ará àdúgbò tí wọ́n bá wá tí mi bá jẹ́ kán wọlé, àwọn ará àdúgbò mọ̀ wò pé báwo ni ṣe ń ṣe mọ̀mọ́ ọ̀gá rẹ̀ báyìí, torí tí mọ̀mọ́ bá kọjá yìí, wọn mo lè fọ́ wọn blò lẹ́nu. Tí bá gbá wọn blò lẹ́nu, ẹ àdàgbà tí Anthony Joshua ọ Mayweather tó bá sàlẹ̀ jù wọn, ẹ bá ẹnu mọ̀mọ́ tó ti fọ́ síta ni o.
Wàá na ìyá mi.
Irọ́, mi sọ pé mo fẹ́ na mọ́ mi yín o. Ẹ instruction tẹ fún mi, mo follow sà.
Orí ẹ̀ dàrú ni. Tó bá mú nǹkan, ṣé ó yẹ kó máa affect brain ẹni? Ah, wàá na ìyá mi. Nà wọ́n. Ṣé wọ́n lè nà ìyá tó bí wọ́n lọ́mọ?
Ẹ mọ́mí mi ò lè kọjá yẹ wọn sà.
Ok, mo ti fún ẹ ní right láti sọ̀rọ̀ sí ìyá mi ẹni àbí? Nítorí pé mo ní kó máa wọlé. That is very simple. Ti gate kò dẹ̀ wọnú ilé lọ. That's all.
All right, sir.
Wọ́n ṣáà lè fo fence.
Wọ́n lè.
Wọ́n á bí ẹ̀dá fọwọ́ kan ìyá mi. Gbogbo ẹbí yín ló máa lọ sí. Bẹ́ẹ̀ ni, wọ́n á pa yín dànù ni. Salamu alaikum sir.
Wa aleykum salam.
Ok sir, màá yọjú sí nírọ̀lẹ́. Ok sir. Jọ ń jọ̀wọ́ ló kírun gbẹ̀yìn?
Ẹ àgálù àlámì tí ó ti fọ́, ó tún wá sọnù, mo ṣẹ̀ fẹ́ rà mí ní sà.
Bí ẹ ló dàrú, mo wá ń sálámọ̀ séèyàn lórí fún wọn ń dáhùn.
Ẹ àwọn mùsùlùmí nàná níbi tí wọ́n bá ti ṣe sàlámà lẹ́kùn kéèyàn dá wà lẹ́kùn sàlámù lèmi ṣe dá yín ló ń sà.
Jọjọjọjọ. Now let me tell you something. Follow my instruction. Tí ìyá mi bá wọnú ilé yìí, tí ẹ bàjẹ́. Tó bá tún wá ṣèṣì fọwọ́ kan ìyá mi, tí ẹ tán.
Ó ti yé mi sà. Ẹ máa wo kọ́ni. Ẹ mọ̀ gbà mí, Ọlọ́run mọ̀ jẹ́yàn sórí ibù. Ẹ ọba ló rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba gan òsè má jẹ, odò ọba ní òsè kẹsẹ̀ bọ̀ yìí. Èyí gbọ́dọ̀ nà ya yín, àtún gbọ́dọ̀ jẹ́ kán wọlé. Èwo ni mo wá fẹ́ sẹ́nu méjèèjì báyìí nísìnyí? Àmọ́ à ẹ sá ẹ sá.
Ìyá mi ló ń bá wí.
Irọ́ irọ́.
Ìyá mi ló sọ.
Irọ́, kí ni táyà mọ́tò yìí ni mò ń wò pé ó dàbí ká pè fọgànáṣà sí. Ọ̀gá kan mọ̀ ọmọ tẹ́tílẹ̀ tí wọ́n bá ti sọ̀rọ̀, èmi rò pọ́n ti lọ ni, ṣé mọ̀ pé kàn bá kiri.
Salamu alaikum.
Aleykum salaam sula.
Uncle Balaji, ṣàlàfíà ni.
Adúgbò fọlọ́.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ò bínú pé mo pẹ́ díẹ̀?
Ah, rárá.
Gẹ́gẹ́ bí mo ṣe pè ẹ́ lórí fóònù pé ó urgent, mo fẹ́ rí ẹ.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fẹ́ fi rán yín létí wípé àwẹ̀ 31 days tí mo ní mò ń gbà, ṣe mọ̀ pé ní ló pé 28 days.
Wow, very fast.
Ó kù just 3 days kó parí.
Ìyá ọjọ́ ò kí ń pẹ́ o.
Ọjọ́ 3 péré náà ló kù.
Mo wá fẹ́ pàkíyèsí yín sí nǹkan kan, nítorí pé mo mọ̀ pé ọba àlekè kì í sí lẹ́yìn alábòsí. Ó dá mi lójú gbangba wípé láti sìn lọ ká tó parí àwẹ̀ yìí, àbí kó jẹ́ lẹ́yìn ìgbà tá a parí ẹ̀ tán, Ọlọ́run ó fojú àṣebi wọn. Kí n yòówù tó bá wá lè ṣẹlẹ̀ ní sàkání yín, nítorí pé wọ́n ní bí ikú ilé ò pa ni, tòde ò lè pa ni náà là ń gbọ́, àbí? Kí n yòówù tó bá lè ṣẹlẹ̀ ní sàkání yín, bóyá lọ́dọ̀ ẹbí ni o, ará ni o, ọ̀rẹ́, iye kan àbáládùúgbò, kò bá jẹni tó súnmọ́ yín tó jẹ́ láburú, ẹ má mi kan, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú bùkátà wọn, nítorí ọ̀dọ̀ wọn níṣẹ́ yìí ti wá nìyẹn.
Mi tẹ̀ máa kí nǹkan ṣe anybody.
Àmọ́ dáadáa ni ó ṣẹlẹ̀ sẹ́yìn. Èyí tí mo ṣe gbẹ̀yìn nìyẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́nkejì, Uncle Bọ́lájí, mo fẹ́ ká fi ọ̀rọ̀ jómi toro, ká sọ̀rọ̀ ìrírí ayé díẹ̀. Gbogbo wa la mọ̀ pé àkúdàáyà wà gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe ń sọ. Ṣé wá rí àwọn àkúdàáyà tá à ń sọ yìí, ó pín sí ọ̀nà bíi méjì mẹ́ta tí àwọn ẹ̀dá ò fiyè sí. Àkúdàáyà àkọ́kọ́ ni wípé kí ẹ̀dá kan kú, ẹ̀dá yẹn bóyá nígbà tó wà nílé ayé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́, kó jẹ́ oníṣẹ́ ibi ni, alágàbàǹgẹ̀gẹ̀dẹ̀, oníwà tí ò dá tínú ẹ̀ ò mọ́ ṣá. Nígbà tí irú wọn bá wá ṣaláìsí tán nílé ayé, wọn á wá lọ gbé àwọ̀ ẹni tí Ọlọ́run dá tó jọ wọn tó jẹ́ kejì wọn àgbèwò. Àwọ̀ ẹni tọ́lọ́run dá tó jẹ́ kejì wọn yẹn á wá gbé wọ̀, nítorí pé iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Yóò tún wá fẹ́ máa bá onítọ̀hún níṣẹ́ jẹ́, àtàwọn ẹbí onítọ̀hún yóò fẹ́ bá wọn láyé jẹ́, káwọn èèyàn lè mọ̀ rò pé onítọ̀hún ló kú. Èèyàn ló máa dàbẹ́ pé ah, àmàrí lágbájá ń bí báyìí, kì í ṣòkú yẹn o, àmọ́ ẹni tó jọ ni. Bí irú yìí tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ̀yin àti ìyàwó yín lọ́wọ́. Àkọ́kọ́ nìyẹn. Ṣé wá rí àkúdàáyá ẹlẹ́nkejì? Òun ni ẹ̀dá tí Ọlọ́run dá tó ṣe pé nílé ayé kì í ṣe òun ló dá jù, kì í ṣe òun lọ́lọ́run fẹ́ràn jù, àmọ́ Ọlọ́run dá pẹ̀lú spirit ẹ̀ wá sóde ayé débi pé kẹsà sí, kẹ mú, kẹ pa, kẹ ṣe, babaláwo, oníṣègùn, àfà, apá wọn ò lè ka. Ó sì lè má mọ kírun, ó lè má mọ gbàwẹ̀, ó lè má yan sàká, ó lè má lọ ṣọ́ọ̀ṣì, ó lè má lọ ògùn, àmọ́ wọn á wá sàṣe títí kò ní ràn. Kọ́rínù làwọn àfáà ń perú ń bẹ́ẹ̀ nínú Àlùkùránì. Kí ni mo pè kọ́rínù? Ṣótiyé débi pé ẹ wá wo àwọn ẹni òkùnkùn bí àwọn tí Ọlọ́run kò lé ayé lé lọ́wọ́, àjẹ́, oṣó, nǹkankan, bíjà bá ṣe irú wọn, irú àwọn àjẹ́ pẹ̀lú irú ẹni tá a wí, àwọn àjẹ́ ò ní lè rí pa o. Àmọ́ lóòótọ́ ni wípé Ọlọ́run fún àwọn àjẹ́ náà lágbára lórílẹ̀‐èdè ayé ìta wa yìí. Ọlọ́run fún wọn ní agbára, nítorí tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá jẹ́ni tó ní ìmọ̀, àwọn àjẹ́ yìí náà lọ́lọ́run kọ́kọ́ rán sí àwọn ìjọ elérin tí wọ́n ṣèlérí pé àwọn fẹ́ wá da Kàábà wó, àwọn fẹ́ wá wọlé Ọlọ́run níjọ́sí. Lọ́lọ́run fi rán sọ áyà kan kalẹ̀ tá a pè ní bada auzubillahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, alam tara kaifa fa'ala rabbuka bi ashabil fil. Àwọn ẹyẹ àjẹ́ yìí ni Ọlọ́run rán pẹ̀lú ìjọ elérin tí wọ́n ń bọ̀ wá sí Kàábà lọ́dún náà. Nígbà tí Ànábì Ibrahim tó sọ aleyhi salatu wa salam, ó sọ fún Ọlọ́run ọba àlekè pé tó ilé ẹ̀ náà fẹ́ dàwó yìí, ṣé o máa wò wọ́n níran ni kí wọ́n á bọ̀ wá bàjẹ́? Ọlọ́run ní kó fòun lẹ̀ pẹ̀lú wọn. Níjọ́ tó ń bọ̀ lọ́lọ́run á sọ àyà alam tara kaifa kalẹ̀ ní àwọn àjẹ́ yìí náà bá bo àwọn ìjọ elérin, lọ́lọ́run fi pa wọ́n rẹ́. So àtìgbà náà lọ́lọ́run náà ti wá fún àwọn àjẹ́ yìí náà lágbára, àmọ́ Ọlọ́run kò wá ní kán máa ṣì lò.
Wọ́n nágbára tó bẹ́ẹ̀ gẹ́ débi pé àwọn náà lè pa ni, wọ́n lè mú ni, wọ́n lè jí ni. Àmọ́ àwọn àkàndá tí aná lọ́hùn dá pẹ̀lú spirit wọn yìí, àwọn n tá à ń pè ní spirit tó ń gáìdì oníkàlùkù wa sáyé, ẹlòmíà máa pè ní òjìji ẹni, ẹlòmíà pè ní áńgẹ́lì ẹni. Àmọ́ ibi tọ́lọ́run wá fún àwọn ẹni òkùnkùn yìí lágbára dé, Ọlọ́run tó wá fáwọn náà lágbára pé wọ́n lè yọ ẹ̀mí lára èèyàn fún bí ọjọ́ méjì mẹ́ta tí yóò dàbẹ̀ ní pọ́nítọ̀hún ti kú. Allahu Akbar, títóbi ẹ gbọ́ lọ́run tóbi. Allahu Akbar, títóbi rẹ̀ Ọlọ́run. Ṣe rí tí àwọn àjẹ́ yìí bá wá gba ẹ̀mí lára onítọ̀hún, ṣe mọ̀ pé bọ́dì onítọ̀hún á wá di kòròfo. Ó lè sun police station fún àìmọye ọjọ́, ó lè sun kí ni wọ́n ti ń pe ibi tó ń gbé tó ń ẹ̀ǹbáàmù sí, mọ́ṣúárì láìmọye ọjọ́. Kódà wọ́n lè sin bọ́dì ẹlòmíì. Nígbà wọn bá wá sin bọ́dì yẹn tán, àwọn àjẹ́ yìí mọ̀ọ́mọ̀ wọ́n fẹ́ fi ba bọ́dì ara ẹ̀ jẹ́ ni. Nígbà tó bá yá tán bá ju ẹ̀mí náà lẹ̀, ṣe mọ̀ pé ó ṣeé ṣe kí ẹ̀mí náà kó má lè ráyè wọnú bọ́dì yẹn mọ́. Tí ò bá wá ráyè wọnú bọ́dì yẹn mọ́, ìyẹn ni spirit ẹlòmíì tán bá ní ó kú ló máa ń rìn kiri ní òfin wọlé sùn bọ̀rọ̀. Spirit yìí ó wá lè ṣe bẹ́ẹ̀ títí kó tún lo 20 ọdún láyé, tó ṣe pé láti letò sí letò ní ó mọ̀ sákiri. Tán bá náà rí níbi báyìí lẹ́nìí, bọ́n bá rí lẹ́kọ̀ọ́, àtúnṣá lọ Abẹ́òkúta, bó kúrò lábẹ́òkúta bọ́n rí ńbẹ̀, asá lọ Ìbàdàn, asá lọ Kàdúná, àmọ́ sá lọ káàkiri títí dégbà tó bá rẹ̀ àwa lọ sùn fún ẹ. Ìyẹn ni àlàyé tí mò ń ṣe. Ṣé wá rí between now and the next 2 days, láàárín èní sí ìjọ 3 tí àwẹ̀ yẹn máa tán, ẹ lọ fọkàn balẹ̀ o. Ó lè jẹ́ ní tòsí yín, ó lè jẹ́ lẹ́gbẹ̀ẹ́ yín, ó lè jẹ́ ní tó súnmọ́ yín, ó lè jẹ́ bí, ó lè jọ́rẹ̀ẹ́, ó lè jára, ó lè jẹ́ yè kan, àbúrú ó ṣẹlẹ̀ o. Àmọ́ bí kíbi táburú bá ti ṣẹlẹ̀, ẹ mọ̀rọ̀ rẹ̀, ẹ mọ̀ ṣiyèméjì, ẹ gbà pé ara àwọn tí wọ́n ṣiṣẹ́ bí yẹn ni. Àmọ́ lálàáfíà lẹ́yìn ó wà.
Àṣẹ àbọ̀tàbúrú máa mú ẹni yẹn.
A ó máa mú wọn.
Ah, I can't wait.
Àmọ́ ṣé ẹ wá rí i pé oríṣiríṣi ni àkúdàáyà pín sí? Ìdí tí wàá nìyí tó fi tọ́ kẹ́ni tó ń bẹ láyé kó máa ṣe sàárà fáwọn òkú ẹ̀ lọ́rùn.
Ah, mo máa ń ṣe sàárà fún dádì mi gan-an. Ah, mo máa ń ṣe, mi ò ń jẹ́ kó já. Àwọn sọ pé every Thursday làwọn òkú máa wálé, so Thursdays ni mo máa ń ṣe jù.
Àwọn bàbá wa kàn máa ń sọ, ọkàn máa ń fẹ́ máa rányàn létí ọjọ́ àlàmísì ni. Kò sígbà tẹ́ bá rántí tẹ́ ẹ̀ lè ṣe sàárà fún òkú ọ̀run. Àbájọ tápá ọ̀tá ò fi ká yín. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé sàárà tá à ń ṣe fókù, òun ló ń jẹ òkú. Tí òkú bá ti wá róúnjẹ jẹ ní sàárè, yóò mọ fàdúrà ránṣẹ́ sára ayé. Bí ara ayé ṣe ń ṣàdúrà fún ará ọ̀run, bẹ́ẹ̀ lára ọ̀run náà mọ fàdúrà ránṣẹ́. Ń ṣàdúrà fún ara ayé. Òótọ́ ọ̀rọ̀ kan wá wà tí mo fẹ́ sọ fún yín báyìí, tí mo fẹ́ kẹ́ tẹ́tí gbọ́. Òótọ́ ọ̀rọ̀ náà ni wípé ìyàwó yín ti kú o.
Bákan méjì lọ̀rọ̀ ayé jẹ́, rere àti bí ṣóhun là dálé ayé. Àmọ́ ohun tó bá ṣe ni wọ́n yóò jèrè.
Ó yá, wọn kà mú gbọ́.
Ìtànjẹ
Nígbà tí ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀ yẹn, mo wá kúkú gbà láti fi Bọ́lájí sílẹ̀. Mo dẹ̀ sọ fún àwọn ẹgbẹ́ mi o, mo ní wọ́n jẹ́ kí n fi àbúrò Bọ́lájí sílẹ̀. Ìgbà tó jẹ́ pé torí ọmọ náà ni mo kúkú ṣe nǹkan tí mo ṣe yìí. Torí kí Bọ́lájí àtàbúrò ẹ̀ náà lè jẹ́yàn ni. Àmọ́ ìgbà tí mo ní kán jẹ́ kí n fi àbúrò sílẹ̀, wọ́n máa gbà.
Jí máa sùn, jí máa sùn, jí máa sùn.
Ìyá Bọ́lájí. Ẹ́ gẹ́gẹ́ bí gbogbo ẹgbẹ́ ti mọ̀ pé kò sí Àbùjá kankan lọ́rùn ọ̀pẹ. Bọ́lájí àkọ́bí òun lẹ́ran wa o, òun la fẹ́.
Olórí àti gbogbo ẹgbẹ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ gbogbo yín náà lè mọ̀ pé nítorí Bọ́lájí yìí, òun náà ni mo ṣe darapọ̀ mẹ́gbẹ́ yìí. Ẹ wò ó, Bọ́lájí ò tí ì bímọ sáyé o, débi pá sọ wípé ó ti pààrọ̀ ara ẹ̀. Ẹ má jẹ́ ń fi Bọ́lájí sílẹ̀, òun ló lú ọmọ.
Ẹ ṣáwọn pé Bọ́lájí lábúrò, àtẹ̀gbọ́n àtàbúrò, èmi mo ṣàbọ̀ méjèèjì, inú mi náà nà méjèèjì gbà jáde. Tinútinú báyìí mo finú fíndọ̀, mo yọ̀ǹda àbúrò Bọ́lájí, àmọ́ ẹ.
Ìyá Bọ́lájí, kò sọ̀rọ̀ ń bẹ̀ o. Bọ́lájí gangan la fẹ́. Aláàbúrò Bọ́lájí lẹ́ka tó sọ pé ní Bọ́lájí la fẹ́. Bọ́lájí gangan òun la fẹ́. Bó ṣe jẹ́ nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan tó máa yí padà. Bọ́lájí la fẹ́.
Sórí ìyá Bọ́lájí, ọjọ́ 3 péré ló ní o. Lẹ́yìn èní sí ọjọ́ 3 tí ò bá ti mú Bọ́lájí àti Bọ́lájí o àtàbúrò ẹ̀, ọjọ́ ń lọ ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá Bọ́lájí, kí ló dé? Kí lẹ̀ ń wò wá fún? Kí lẹ̀ ṣe ń dá wa dúró síbí fún? Ohun tí olórí bá ti sọ òun lábẹ́ gé.
Bẹ́ẹ̀ni. Jí má sùn. Jí má sùn. Jí.
Ṣàlàyé, ṣàlàyé.
Kí ni mo ṣe fún yín tó tó báyìí? Ṣé ìyá lẹ́yìn ìyá? Ṣé ìyá ni yín? Ah, mo regret pé ipasẹ̀ yín ni mo gbà wáyé.
Asájẹ ni wọ́n. Mo sọ náà ìgbà tí wọ́n ti rìn tí tripod wọn ò tí mo ti mọ̀ pé inú ẹgbẹ́ wọn ni wọ́n ti bà tripod wọn jẹ́. Ah, oh my God.
Bàbá ọkọ mi, ẹ bá mi bẹ̀ ní kó dáríjì mi, kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, torí ìtàn ọmọ mi náà mo ṣe wá gbára o. Àmọ́ ṣé ni wọ́n sọ fún mi wípé tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ.
Wọ́n ẹ̀ sọ ọ́.
Ṣé ká má parọ́, ara ni mí o.
Ẹ ṣé mo bẹ̀yìn iṣẹ́? Ṣé mo bẹ̀yìn iṣẹ́? Ṣé ìlọ Ọlọ́run ọba tó dá mi ni? Ah, ṣé ìlọ Ọlọ́run ọba tó yẹ ọmọ nǹkan tó Ọlọ́run ọba kọ́ mọ́ mi ni? Ọmọ lọ́mọ tó tún wá láti wá fi protect mi, ẹ tún pàdánù. Oh, so tí ọmọ Yorùbá sí bí, ẹ ti pa mí, ẹ fi mí dá àjọ, ẹ fi mí dájọ́. Ah, ẹni tó bá ro kúrò mi, mi ò fẹ́ mọ̀ bóyá ìyá mi ni, ikú máa pa òun náà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ah, tẹ ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Abúlé máa wo lórí burúkú ìyá yìí. Ṣé èmi èèyàn lè sọ pé ìyá àti tèmi lè ṣá?
Wọ́n ṣàánú mi, ẹ wá ṣọ́ọ̀ṣì gbé mi lọ, kó gbàdúrà fún mi kára mi lè wálẹ̀.
Èyí pọ̀.
Ẹ má ẹ kí nira pa mí.
Ẹ wo, ẹ má dára yín láàmú. Kò sẹ́yìn tó ń gbé yín lọ sí church kankan, wọ́n dẹ̀ ń gbé yín lọ sọ́dọ̀ àfa àbí babaláwo kankan. Nǹkan tó máa wá ṣe yín yẹn, ó máa ṣe yín bẹ́ẹ̀ ṣe kà yẹn ni.
Bíjẹ, Bíjẹ, ẹ torí pé mọ́mì jẹ́ àjẹsìn, a ṣáà lè lọ sọ́jà ká lọ mú ìyá mi wá. Ìyá èèyàn ni ìyá èèyàn máa jẹ́ o.
Àbí wèrè ni ẹ ni? Ó ṣí èrè ni. Wọ́n lè sọ fún gbogbo èèyàn pàjẹ́ ní ìyá ẹ ni. Àbí tí ìyá ẹ bá jàjẹ́ tó fẹ́ fi ẹ́ dájọ́ tó escape, wàá tún pàmpà ìyá ẹ àbí.
Ti la yín jẹ dànù, orí yín ló yọ yín.
Ẹ wo, ẹ jẹ́ kí mi sọ fún yín o, láti èní lọ mo kọ̀ yín níyà. Gbogbo nǹkan tó bá ń kó ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí, mo kọ̀ yín níyà, mi ò fẹ́ rí yín mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín yẹn.
A gbọ́dọ̀ wò rẹ̀ báyìí, Bíjè. Sọ ara yìí lòdì báyìí. Ájú ọmọ, ájú ọmọ, apá kan fún kan. Ọ̀dà. Ọ̀ lè lọ.
Àánú, ẹ jẹ́ kí mi náà wọlé.
Yóò sojú wọ náà.
Àánú mi.
Kéńté mi.
Ẹ má bínú.
Irọ́, irọ́, sùúrù, sùúrù.
Ẹ yes sir, daddy. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́ sir.
Jàre.
Kí ló dé? Mo ráwọn mọ̀mọ́ tán campaign láì dìbò fún Sanwó-Olú.
Ẹ kì í ṣẹjọ́ àwọn náà.
Kí ló ṣe wọ́n gangan? Bàbá.
Báńsẹ̀ kí ẹ.
Ẹ sì ní ràn yín lọ́wọ́, ṣé mo jẹ́ dókítà tí ń tọ́jú èèyàn ni?
Bí ti ń ṣẹlẹ̀ náà láàrí ogun tó sojú ẹ̀ náà rèé o, kọ́ ló ń ṣàánú mi ni o.
Ẹ kọ́mọ́sẹ́yìn nìkan bá dáàdì ẹ ti sí fìlà.
Inú ọ̀rọ̀ ẹ lámọ̀ défìlà lórí sí ọ̀rọ̀ tí mò ń lágùn lé lórí.